Bó o ní Sunday Igboho ṣe súnmọ́ yín tó, bàbá?
Ó súnmọ́ mi pọ̀.
Bíi bó o ní, bàbá?
Ó sọ̀rùn mi.
Mo rí, bàbá.
Bí sọ̀rùn mi ló ti
Ló ṣe súnmọ́ yín, Sunday Igboho súnmọ́ yín pọ̀.
Ó súnmọ́ mi pọ̀.
Ọmọ yín ni?
Ọmọ mi ni. Ibi tó wà ní ìsìn gan, bó ṣe dọ́hùn, ó ti pè mí.
Ó ti pè yín?
Ẹ ó ní, "Bàbá," ó ní fídíò tí mo ṣe yẹn, ó lóun rí i. Ó ní, "Ah, bàbá."
Ó lóun rí fídíò tẹ́ ṣe.
Ó ní inú ń dùn gan.
Bàbá Ọláàdúà rèé o tí Sunday Igboho máa ń pariwo ní gbogbo ìgbà. Bàbá Ọláàdúà rèé tí Olóyè Sunday Igboho máa ń pariwo pé òun ní bàbá kan. Bàbá, ẹ má bínú, ẹ bá ń dákọ yín.
Orúkọ mi ni Alfa Sulaiman Ọláàdúrà Balógun Mùsùlùmí Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè.
Kí ló dé tí Sunday Igboho máa fi sọ pé òun ní bàbá kan?
Ẹ tó máa ṣe sọ bẹ́ẹ̀ ni pé ó àjọlẹ̀pọ̀, ó súnmọ́ mi. Ó súnmọ́ mi dáadáa. Àjọ máa ń gbé inú ilé yìí.
Sunday Igboho ti gbénu léèrí?
Ó ti gbé bẹ̀rẹ̀ o.
Sunday Igboho ti gbénu léèrí?
Ah,
Ok, mò ń gbọ́ yín lọ, bàbá.
Ọmọ dáadáa sì ni. Ọgbọ́ràn. Ó sì farada ìlú yìí.
Ó farada ìlú Mọdákẹ́kẹ́.
Ìlú Mọdákẹ́kẹ́, ó farada toró tíráì fún ìlú púpọ̀.
Torí Sunday Igboho lè má dárúkọ bàbá Ọláàdúà.
Tó
Ó lóun ní bàbá kan tí máa ń kírun lójú ogun, òun ní bàbá kan tó jẹ́ pé akọni ni.
Ọlọ́run ní akọni. Ọlọ́run ní ẹ̀kọ́, ẹnìkan gbọ́dọ̀ pé rẹ̀ lákọni o. Ọlọ́run bá ní akọni. Torí pé ṣùgbọ́n ọ̀ràn àwọn kan.
Bàbá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìdí yín. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílùú òyìnbó àtàwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ìdí yín, wọ́n ní ìdí yín, wọ́n fẹ́ wá sọ̀dọ̀ yín láti lè jẹ́ kẹ́ bá wọn ṣètò àdúrà. Bàbá, só ṣeé ṣe?
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, torí pé ètò àdúrà tá à ń ṣe, atẹ́gùn ni àdúrà.
Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ, bàbá.
Ètò àdúrà tá à ń ṣe, atẹ́gùn ni. Kò sí àfi bí tátẹ́gùn ọ̀bà fẹ́ dé. Tá a bá ti lè mú ọkọ̀ èèyàn, tá a sì mú ọkọ̀ yẹ́ ẹ̀.
Tẹ́ ẹ bá fi lè mọ orúkọ èèyàn
àti ọkọ̀ yẹ́ ẹ̀, Àdúrà ti débẹ̀, ó ti kàn láà.
ó ti tán. Bàbá, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, torí àwọn èèyàn wọ́n ti ń gbá wọn ọjọ́ tipẹ́, wọ́n ń gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń sọ yìí.
Tó ṣẹlẹ̀ ni pé mo ní tá a bá ti mọ orúkọ èèyàn àti ọkọ̀ yẹ́ ẹ̀,
Orúkọ èèyàn tó kọ yẹ́ ẹ̀.
Ìyá tó bí. Torí àìrí ní ìdí ó kọ bàbá. A lè mọ ṣàdúrà kọ́mọ̀dé pẹ́ nítorí ń fọ́. Láàrin ìlú ogun ló ríro fún. La fi mọ́ béèrè pé kí ló kọ yẹ́ ẹ̀, láà sì fi ṣe àdúrà fún un.
Bàbá, ẹ fi ń dá mi lójú pé bí àwọn èèyàn bá débí, wọ́n á rí ìtúsílẹ̀ tó pọ̀ lórí ìṣòro wọn.
Wọ́n rí ìwo kínní yìí, Ọláàdúrà Prayer Center. Ọláàdúrà Ọláàdúrà.
Prayer Center. Wọ́n á rí ìtúsílẹ̀ tó pọ̀ lórí ìwòsàn wọn.
Ó
Ọ̀pọ̀lọpọ̀, bàbá, ẹ sú ọ̀pẹ tán bá dé ibi báyìí, tán bá fojú kàn yín, wọ́n á rí solution.
Inshallah bí kúdúrà ti láì kí ẹ gbogbo tí wọ́n sọ ni Mọdákẹ́kẹ́ ń gbọ́, wọ́n mọ̀ pé Ọlọ́run túyàn sílẹ̀ lọ́dọ̀ mi, kì í ṣe mi mo túyàn sílẹ̀.
Látọ̀dọ̀ nípasẹ̀ Ọlọ́run, nípasẹ̀ yín.
Gbogbo Ọ̀ṣun mà.
Gbogbo Ọ̀ṣun mọ̀.
Àwọn Ọ̀ṣun mà o, it's not fake. So ti yé. Ọlọ́run ni o.
Ọlọ́run Ẹ̀yin ni bàbá Ọláàdé àti Sunday Igboho máa ń pariwo.
ni o, Ọlọ́run ni o. Èmi ni bàbá Ọláàdúrà.
Ọláàdúrà tó ń kírun ní ojú ogun.
ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, ọmọ ogun tẹ̀lúdó.
Bàbá, ṣe lè pé ẹ bá ń pe nọ́mbà yín, torí mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ release nọ́mbà yìí. Ẹ bá ń pe nọ́mbà tí gbogbo àwọn èèyàn máa pè yín jákèjádò gbogbo àgbáláyé.
Tí tó ń sọ yìí, láti 42 years mo ti ń ṣiṣẹ́ àdúrà, mi ò ní pósítà, mi ò sì ní pé kẹ́ ẹ gbé wá. Èyí tó ń ṣe yìí, ṣé kìí ṣe pé bóyá àwọn èèyàn ó tún wá máa wọ́ wá? Torí àwọn èèyàn tẹ́ ń wá tẹ́lẹ̀ gan tó lẹ̀ tẹ́lẹ̀ láì polongo ara, iṣẹ́ mi ló ń polongo mi. Nọ́mbà mi tó béèrè, nọ́mbà 1 tí mo tọ́jú pé òun ló gbajúgbajà tí mo máa ń gbé ní 080 613 813 81.
080 613 813 81. Ẹ tún nọ́mbà yẹn pè, bàbá.
080 613 813 81.
080 613 813 81. Bàbá, ẹ má bínú o, tí àwọn èèyàn bá wà nílùú òyìnbó, ṣé àdúrà lè lọ bá láti bí yóò sì lọ bá nílùú òyìnbó?
Let me tell you, tó jẹ́ pé ìyá kan ní nǹkan bíi ijọ́ 6 nísìn ní láti London.
Mo ń gbọ́ yín, sà. Mo ń gbọ́ yín, sà.
Ó ní ara òun ò balẹ̀, ara ń gbọ̀n, àwọn sì ti lọ hospital, gbogbo ara ní ro.
Láti ìlú òyìnbó, London.
Pàápàá ọwọ́ méjèèjì. Mo ní kó gbá ọwọ́ rẹ̀ mú lórí WhatsApp. Mo ní kó gbá ọwọ́ rẹ̀ mú. Ó gbá ọwọ́ yẹn mú. Mo sì sáùdá sí, mo ṣàdúrà fún un. Ó dijọ́ kejì, ó ní, "Bàbá," ó ní àìsàn tó ti ń sìn láti oṣù 2 Ó ló ti lọ.
Ó ti lọ.
Ó ní sẹ́rù ẹ̀yìn, ó ní kí mo, ó ní bo lòun wá wà láti ẹjọ́ àbí mi gan táwọn òfin mọ̀ mí. Mo ní, "À, Ọlọ́run ò tí ì fi mí hàn ni." Tọ́lọ́run bá ti ṣe tán, èèyàn fi rẹ̀ hàn.
Tó fi yé mi ni wípé àwọn tó bá ní nǹkan lọ́wọ́, Ọlọ́run tètè fi wọ́n hàn gbà míì.
Àá Òfìfo àgbà ní máa dùn. So ti yé.
Npa nkúrú èlùbọ́.
Èèyàn yìí di wòlíì. Ọlọ́run ní sọ̀yàn di wòlíì. Láti kékeré Mo ti ń tọ́jú àwọn èèyàn.
Láti kékeré.
Àwọn ọmọdé ẹgbẹ́ mi á ní ẹgbẹ́ lọ sọ́dọ̀ àfọ̀ládùá o. Báyìí ti gbọ́ lórí tí mo ṣàdúrà fún fatia ni. Ọmọ yẹn ó sì gbádùn.
Ọmọ yìí ó sì gbádùn.
Láwa àtúmọ̀ sírí lọ.
Bàbá, ẹni tó bá ní ìṣòro lórí iṣẹ́, ẹni tó bá ní ìṣòro lórí ìdojúkọ, bóyáwó ìgbélú, ọ̀rọ̀ àti bímọ, bàbá, bò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kojú ìṣòro, wọ́n sì ń gbá wọn.
N tó ti dáa jù ni pé téèyàn bá wá dókọ̀ yẹ́ ẹ̀ mọ̀, àdúrà ò ṣeé ṣe fún un.
Ó kọ̀ yẹ́ ẹ̀ lásán lẹ́ni ìlì. Ó kọ́ rẹ̀ àti ó kọ́ yẹ́ ẹ̀.
Yẹ́ ẹ̀.
Gbogbo ẹ̀yin fans and friends wa tẹ́ wà jákèjádé gbogbo àgbáláyé, ìlú Mọdákẹ́kẹ́ rèé o.
Àkọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó.
Akọni ara àwọn akọni ìlú Mọdákẹ́kẹ́ là ń pariwo tí Sunday Ìgbòho máa ń dárúkọ ní gbogbo àpò òní bàbá kan, òní bàbá kan, òní bàbá kan tó ń pè ní bàbá Ọláàdúà. Bàbá Ọláàdúà gangan rèé o. Ṣé ti rí àsìkò yẹn látò wá mọ̀ wípé kò sí fake kankan bẹ̀, live and direct. Bàbá Ọláàdúà gangan ni mo gbé yìí. Bàbá, ẹ pé nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
Ah, nọ́mbà mi ni 080 613 813 81.
080 613 813 Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
613 080 613 813 81.
080 613 813 81. Bàbá Ọláàdúà, ẹ má bínú, mo fẹ́ béèrè béèrè kan.
Ok.
Nípa nǹkan ìbílẹ̀ yìí, ṣé ẹ jogún ẹ̀ ni àbẹ́ ẹ lọ kọ́ṣẹ́ rẹ̀?
Àìkọ́sẹ́ rẹ̀, abiánú ẹ̀ ni.
Wọ́n bínú sínú iṣẹ́ ìbílẹ̀ ni.
Ṣùgbọ́n ìyẹn ńgbà tí ìgbà kan wà tí tá a gbé tì.
Tẹ́ ẹ̀ ṣe mọ́.
Tá a ṣe mọ́. Ńgbà tí mọ Quran, Quran la fi wá ń ṣe àdúrà.
A jẹ́ pé àdúrà ń bẹnu Kùránì.
Ah, àdúrà ní gbogbo Quran.
Àwọn kan máa sọ pé kò oògùn ò lè ṣiṣẹ́ lára wọn. Ẹ gbọ́ sí tòótọ́ ni?
Ẹni tó gùn ọba ṣiṣẹ́ lára ẹ̀, àdúrà òṣìṣẹ́ lára ẹ̀.
Ẹni tó gùn ọba ṣiṣẹ́ lára, kábíyèsí Elédùmarè.
Tó bá ní òun lo oògùn, òun lo oògùn, àdúrà òṣìṣẹ́ lára ẹ̀.
Àdúrà òṣìṣẹ́ lára ẹ̀.
Torí pé àwọn tọ́yẹ̀rì tá ń pè ní ẹlẹ́mìí òkùnkùn, wọ́n máa ń ká oògùn kúrò lára èèyàn.
Bó o ní Sunday Igboho ṣe súnmọ́ yín tó, bàbá?
Ó súnmọ́ mi pọ̀.
Bíi bó o ní, bàbá?
Ó sọ̀rùn mi.
Mo rí bàbá.
Bí sọ̀rùn mi ló ti
Ló ṣe súnmọ́ yín, Sunday Igboho súnmọ́ yín pọ̀.
Ó súnmọ́ mi pọ̀.
Ọmọ yín ni.
Ọmọ mi ni. Ibi tó wà ní ìsìn gan, bó ṣe dán, ó ti pè mí. Ló ń dùn gan, kọ́lọ́n jẹ́ kó dé láyọ̀.
Àṣẹ. A jẹ́ pé Sunday Igboho ogun ò lè fi yín ṣeré.
Ah, tí òjá lè fi ra wa ṣeré, G21 ni.
Kí náà pè ní G21?
Òun náà ti mọ̀ jẹ́ àwọn.
Tí Sunday Igboho náà bá ń gbọ́ báyìí, yóò ti mọ nǹkan tán pè ní G21.
Yọmọ G21, ogun àtẹnìkan ni, èmi lẹ́nìkan orí ẹ̀ nígbà tó lè fẹ́ gbàjọba ní Mọ̀dẹ́kẹ́. Sotiye kábíyèsí àbá Adédoyin, ó ní Ọláàdúrà jáde, kó ọmọ ogun ẹ̀ jáde. Mo wá kó wọn jáde. Ìgbà mo kó wọn jáde, láàrin oṣù 3 àti ijọ́ 11, a sì wọ́n rọ̀. Ìgbà yẹn ni ló wá já sí pé àwọn èèyàn yẹn, ẹ̀yin tí mo kó jáde yìí o, ẹ ti da lágbára o, ẹ gbọ́dọ̀ da Ọláàdúrà o, ẹ gbọ́dọ̀ dà mí o. Sotiye gbogbo wọn sì ní àdàkọ ní ìsìn. Inú wọn ni Sunday Igboho wà, inú wọn ni Àyàn wà, inú wọn ni Ṣọ̀kan Adíkọ̀ wà, inú wọn ni Ẹgẹrẹ wà.
Àyàn wà. Adíkọ̀. Bàbá, agbára wo gẹ́gẹ́ lẹ̀ ń lò lásìkò ogun? Because ẹ lẹ́ ń kírun lójú ogun, ẹ lẹ́ ń kírun lójú ogun. Èmi ò believe o, bàbá.
Agbára kùrùsíyù ni.
Ẹ tó ọ̀rọ̀ yẹn sọ.
Agbára kùrùsíyù.
A jẹ́ pé ẹ ń kírun lójú ogun tòótọ́, bàbá.
Mọ̀jẹ̀ ń sọ, Mọ̀dẹ́kẹ́ ń gbọ́ o.
Ẹ wọ́n jẹ́ kí n mọ̀ no, bàbá, ẹ ń kírun lójú ogun.
Àwọn Mọ̀dẹ́kẹ́ ń gbọ́ o. So ti yé.
Ìbọn dẹ̀ máa ń lọ, bó ni bó ṣe bá yín?
Ìbọn lórúkọ tí ń jẹ́ alárúboyún ìwú kọ́kọ́ mọ inú ẹ̀ ò jáde.
Aboyún ò gbọ́dọ̀ wúkọ́.
Kọ́mọ náà ò jáde.
Ìbọn lórúkọ tí ń jẹ́.
Ó ṣe èèwọ̀. Ṣé kí n máa lọ lé mi?
Bàbá, ẹ mọ̀ ti lọ. Ẹ tó ń pè ní bàbá Ọládùá rẹ o. Bàbá, ṣé ẹ lè ṣètò àdúrà fáwọn èèyàn?
Mò ń ṣe.
Dáadáa.
Lónìí báyìí, bó ṣe wọnú ilé.
Orí ètò àdúrà náà mo bá yín.
Orí ètò àfàdúrà jagun mi òní lábẹ́rẹ̀ fún ẹnìkan láti US.
Láti ìlú òyìnbó.
Láti ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà bá wa lẹ́nu ẹ̀. Àwa méje ni láfàdúrà jagun, ó sì pé 25 years àti bẹ̀rẹ̀.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ó ti yé mi, bàbá. Ìdí rèé o tí mo fi ń ṣàfàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin fans and friends jákèjádò gbogbo àgbáláyé. Bàbá ní aboyún ò ní wúkọ́ kọmọnú ẹ̀ ò jáde o.
Tó ń sọ mi o, mọ́ dojú ẹ̀kọ́ mi o.
Ẹ má bínú, bàbá. Bàbá dẹ̀ sọ wípé ajá nígbẹ̀nú tẹ́lẹ̀ kó tó máa jẹ gbẹ̀ǹgbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dá mi lójú pé nǹkan ìbílẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílùú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ìwọ̀n tí ẹ fẹ́ fi ìlú Mọ̀dákẹ́kẹ́ ṣeré.
Arákùnrin kan látẹ̀kọ́, ọ̀gá àwọn SARS ni. Ó lóun ò believe.
Ó lóun bí ọ̀gá àwọn SARS.
Mo ní ọ̀dà fún gbàkínní kékeré yìí, mo kọ́kọ́ mú àdá, mo fàìdí àdá lójú ẹ̀, mo kọ́ jù sí i. Ah, ó lóun ti ń believe bọ́ díẹ̀ díẹ̀ o. Mo bá ní jẹ́rìí gbébọn wá, ìbọn pópó tá yín. Ah, ó lóun lè fi yẹn sí ọ̀dà písù àpò rẹ̀ mú wá.
Lẹ bá yìn.
Ó ní bàbá, ó ní tó tó fún Ọlọ́run o.
Ọlọ́run bẹ o.
Ẹ ní ẹ̀yìn kò lé ilẹ̀yìn àti Sunday Igboho mọ́ fi lẹ́tí mọ́ fi ìbọn dẹ́ra yín wò ńgbà náà.
Ọ̀bàrẹ̀ ọ̀bàrẹ̀ wojú ẹ̀ tá ń bẹ̀, orí apẹ̀lẹ̀ náà máa jókòó sí.
Tẹ́jọ́ wọn fi ìbọn dẹ́ra yín wò pẹ̀lú Sunday Igboho àti Sunday Igboho ńgbà náà.
A máa fi ṣeré ni. A máa fi ṣeré ni.
Fans and friends all over the world, mo ti gbé o. Nǹkan tí mo fẹ́ gbé nílùú Mọ̀dákẹ́kẹ́ náà ni mo gbé yìí nípa ọ̀rọ̀ bàbá Ọláàdúà. Mo ti gbé o, bàbá lẹ́wọ̀n live and direct. Gbogbo ẹ̀yẹ èèyàn jákèjádò gbogbo àgbáláyé, tẹ́ ẹ bá fẹ́ pe bàbá, bàbá sọ wípé wàhálà àwọn ọkọ èèyàn ti pọ̀ ju o, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n, bàbá ṣé lè pè yín lóru ni?
Ah, mò ń pa lóru ni o, torí pé ilẹ̀ yìí mọ́, mò ń pa ni o.
Ẹ̀ ń pa fóònù yín lóru?
Ah, mò ń pa torí pàtàwà ń jí ni àwọn Amẹ́ríkà
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ ń rojọ́ ti wọn.
It's too much. It's too much.
Kọ́ọ̀ ti sú yín.
It's too
So fún díẹ̀ yìí, bàbá Ọláàdúà rèé o.
Àwọn kan ti wá direct látọ̀hún o.
Wá sí ọ̀dọ̀ yín?
Láti London.
Láti lóyìnbó sí London wọ́n ti wá.
Wọ́n ti lé ní 11.
Tán ti wá sí bíbáyìí. Fún díẹ̀ yìí, fans and friends, bàbá Ọláàdúà nu nílùú Mọ̀dákẹ́kẹ́. Ẹ kú mọ̀ pé òdu ni bàbá yìí. Èmi ò dẹ̀ ní báyìí èèrà tí ò ní lọ́mọ nú. Aláòdé.
Aláòdé, Kọ́lá Aláòdé.
Bẹ́ẹ̀ni.
Rọ́bànà sàlámùnà ànfúsànà nǹkan jẹ́mi àkúlù ṣe Kọ́lá Aláòdé láàmà kìtìwàtí wà láàmà mọ̀nùwàtí yáàtì ya rísíkù arọ́gàdà mi kùlì màkàn wàyí na júndàna làwọn lè gálibùn wàyí na júndàna làwọn lè gálibùn. Ó kọ bàbá wa Aláòdé ní ayé Sagari, gbogbo ayé ló mọ̀, ayé ó mọ̀ wọ́n náà sí Lamẹ́ríkà, ní London, ní gbogbo Asia, gbogbo orílẹ̀-èdè àgbáyé, nílẹ̀ Saudi, wọ́n mọ̀ sí rere.
Àmín, àmín. Àmín.
Wọlá iná àti iná Náà àti iná kálíkò sára fasọ́lì rọ́bìkà wọn ní àárín sàdákà dàrú.
Àmín.